Lord, we worship you. Jésù, a yìn ọ́ lógo fún ìfẹ́ yìí ètò fún wa lẹ́ẹ̀kan sí. Let's begin to appreciate the Lord. Ẹ jẹ́ ká gbóhùn wa sókè sí Ọlọ́run tó pọ̀ nípa àti agbára yìí. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà yìí. Arúgbó ọjọ́, olùrànlọ́wọ́, olùgbàlà wa. Let's exalt Jesus and give all the praise to him. Ẹ jẹ́ ká gbóhùn wa sókè ká yìn Jésù lọ́wọ́lọ́wọ́ báyìí. Let's lift our voice in praise to his name. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run fún tí Ọlọ́run ṣe lọ́wọ́lọ́wọ́ in your life, in my life. I want us to begin to exalt the Lord and give that praise to him. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run. Jésù ṣé. We worship you. Jésù ṣé. We honor you. Jésù ṣé. We exalt you. Jésù ṣé. We give all praise to you. We give all the honor to you. A gbóhùn wa sókè sí Ọlọ́run fún oore ọ̀fẹ́, fún ààbò tó péye. Let's lift our voice and give that praise to Almighty God. Ọlọ́run mà ṣeun o. Lord, I exalt you. I worship you. I honor you. Mo yìn ọ́ for your grace of your love towards me. Fún oore ọ̀fẹ́ rẹ fún ayé mi. We thank you, God. We honor you, God. We worship you, God. We exalt you, God. We magnify your name, O God. A gbé orúkọ rẹ ga fún ọ̀rọ̀ rẹ lórí ayé wa. Let's begin to thank him. Ẹ jẹ́ ká gbóhùn wa sókè sí Ọlọ́run yìí. Torí pé olùrànlọ́wọ́ fún ayé wa. We thank you, God. Father, we bless your name. Lord, I give that praise to you. Lord, I honor you. Mo yìn ọ́, mo gbé ọ ga. Lift your voice and just begin to bless him. Ẹ jẹ́ ká gbóhùn wa sókè sí Ọlọ́run tó pọ̀ nígbà tí agbára yìí. Lord, we thank you, we worship you because there is no one like you, there is no one beside you. Kò sẹ́ni tó dàbí ìwọ Ọlọ́run. Kò sí alágbára. Lord, we worship you. We honor your name. Lord, we exalt you. We thank you, Lord. Let's begin to thank him and begin to bless him. Give that your praise to him. Give that your honor to him. Dúpẹ́ oore Ọlọ́run nínú ayé rẹ̀. Dúpẹ́ oore Ọlọ́run lórí iṣẹ́ rẹ̀. Dúpẹ́ oore Ọlọ́run nínú ayé rẹ̀. Lord, we thank you. Father, we honor you. Father, we worship you. Father, we exalt you. Father, we magnify you. A yìn ọ́ fún oore rẹ̀. Lord, we worship you. We exalt your name. A yìn ọ́ fún àánú ìwọ Ọlọ́run. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ yẹn, dúpẹ́ fún àánú yẹn. Ọlọ́run, gbé Jésù ga, gbéga, gbéga. We thank you, God. We are gbé ọ ga. We worship you, God. A gbé ọ ga. We exalt you, God. Ikantari amasunto yawa. Lekande moshikotolime. Ẹ ká gbé Jésù ga, ẹ ká yìn ín. Let's thank him. Give that honor and praise to his holy name. Ẹ ká gbéga nítorí pé ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. He is worthy to receive all our praise. Ó tó láti yìn. He is worthy to receive all the glory. Ó tó láti gbéga. Let's give our honor and praise to him. Father, we worship you. Lord, we exalt you. Lord, we worship you. Lord, we honor you. Olúwa tó pọ̀ nípa àtàgbára, yìn ọ́. We honor that name that is above every other name. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank him for the grace of God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank him for the love of God. Dúpẹ́ Ọlọ́run. Thank for the blessing of God. Dúpẹ́ fún ìbùkún Ọlọ́run nínú ayé rẹ̀. Ọlọ́run ó ṣeun o. Father, we honor you. Father, we exalt you. Father, we magnify you. Father, we praise your name. We honor that name that is above every other name. A gbé ọ ga nítorí pé o tó bẹ́ẹ̀. We honor that name because you are worthy to receive all our praise. Because o tó láti yìn.
We thank you because you are faithful and righteous God. We thank you because you are kind God. Lord, we thank you. And you somebody thank him. Ẹnìkan gbé ohùn rẹ̀ sókè kó yin Ọlọ́run yìí. Lord, we give all our praise to you. We give all our honor to you. We give all our adoration to you. O ṣé lórí ayé wa. O ṣé lórí ilé wa. A dúpẹ́ oore, a dúpẹ́ àánú rẹ̀. A dúpẹ́ oore ọ̀fẹ́. Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á gbé ọ ga. Ọlọ́run á fògo fún ọ. Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á fògo fún ọ. Ọlọ́run á fọpẹ́ fún ọ. Jésù ṣé. Jésù ṣé. Jésù ṣé. Jésù ṣé. Jésù á yìn ọ́. Jésù á gbé ọ ga. A yìn ọ́ fún tó ń ṣe. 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 A gbé ọ ga fún ọ̀rọ̀ rẹ̀. A gbé ọ ga fún orúkọ rẹ̀. A gbé ọ ga. Jésù á yìn ọ́ lógo. Ọlọ́run tó pọ̀ nípa tagbára, o ṣé. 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 Ọlọ́run á yìn ọ́ fún tó ṣe. Ọlọ́run á gbé ọ ga fún tó ṣe. We honor your name. We honor your name. A yìn ọ́, a yìn ọ́, a yìn ọ́. Olùgbàlà, a yìn ọ́. Ẹ jẹ́ ká dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Somebody exalt the Lord right now. Exalt Jesus. Dúpẹ́ oore Ọlọ́run. Dúpẹ́ àánú Ọlọ́run. Dúpẹ́ oore ọ̀fẹ́ tọ́lọ́run fún ọ. Dúpẹ́ fún ìbùkún rẹ̀ lórí ayé rẹ̀. Exalt him, thank him. Lift your voice and give that praise to him. He's worthy to receive it. Ó tó láti gba gbogbo ògo yìí. Jésù ṣé o. Exalt him, magnify the Lord. Magnify Jesus. We worship you. Jésù ṣé o. Alágbára ní sórí o ṣé. Thank you, Lord Jesus. We honor you. Dúpẹ́ oore Ọlọ́run yìí. Dúpẹ́, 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 dúpẹ́. Jésù ṣé o. Ìwọ. Thank you, Lord Jesus. Ló yẹ láti gba ògo. Ọlọ́run. Ìwọ ló yẹ láti gba ìyìn. Ìwọ ló yẹ láti gba ògo. Ọlọ́run gbogbo àgbáyé. Ìwọ ló yẹ láti gba ògo. Ọlọ́run. Ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ọlọ́run gbogbo àgbáyé. Ìwọ ló yẹ láti gba ògo. Ọlọ́run tó tóbi. Lift your voice and thank him. Jésù ṣé o, Ọlọ́run mo gbé ọ ga. Jésù mo yìn ọ́, a yìn ọ́. Thank you, Lord Jesus. Father, we thank you. Father, we honor you. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Èmi yóò dúpẹ́ ọpẹ́. Èmi yóò dúpẹ́. Èmi yóò dúpẹ́ fún oore tí bàbá ṣe o. Èmi yóò dúpẹ́. Oore, oore tí bàbá.
Jésù ṣé o, we thank you, God. Thank you, Lord. Lift your voice and bless him. Jésù ṣé, Jésù ṣé o, Jésù. Ìyìn rẹ lẹ́nu mi o, ìyìn rẹ.
Lẹ́nu mi.
Ìyìn rẹ lẹ́nu mi o, bàbá. Ìyìn rẹ lẹ́nu mi sá. Ìyìn rẹ lẹ́nu mi o. Ọba tó fìdí ayé sọlẹ̀, bàbá mi o. Ọba tó fìdí ayé sọlẹ̀, Olódùmarè. Ìyìn rẹ lẹ́nu mi sá. Oore ńlá, oore tó ṣe, ìyìn rẹ lẹ́nu mi. Oore tó ṣe lórí ọmọ o. Ìyìn rẹ lẹ́nu mi. Lórí aya sà, lórí ọkọ. Ìyìn rẹ lẹ́nu mi. Gbogbo ọ̀nà ló mọ̀ ṣe é. Gbogbo ọ̀nà alágbára ni ó. Ìyìn rẹ lẹ́nu mi. Ọba tó fìdí ayé sọlẹ̀, bàbá mi sẹ́. Ọba tó fìdí ayé sọlẹ̀, Olódùmarè. Ìyìn rẹ. Ọba tó fìdí ayé sọlẹ̀ dé. Ọba tó fìdí ayé sọlẹ̀, Jésù. Ìyìn rẹ. Ẹ̀rù rẹ ń bà mí. Ẹ̀rù rẹ ń bà mí. Kábíyèsí. Ẹ̀rù rẹ ń bà mí o. Akọ́dá ayé, ẹ̀rù Jésù, Olúwa ti jọba. Olúwa jó jó. Ijó Jésù, oore tó ṣe jó. Ijó Jésù, jó, jó. Ijó Jésù, Olúwa ti jọba. Olúwa jó wá jó, jó, jó. Ijó Jésù, jó, jó. Ijó Jésù, Olúwa ti jọba. Lift your voice and just begin to bless him. Jésù ṣé o. Lift your voice. Jésù ṣé o. Father, we thank you. Father, we thank you. Mo gbé ọ ga. Jésù ṣé o, Jésù ṣé o, Jésù ṣé o. Jésù ṣé o, Jésù ṣé o. O ṣé o, ṣé o, ṣé o, ṣé o, ṣé o, ṣé o. Ọlọ́run tó pọ̀ nípa tagbára. Ọlọ́run tó pọ̀ nípa tagbára. Lift your voice and bless him. Lift your voice and exalt him. Jesus. Lift your voice and give him praise. Father, we thank you. Mo yìn ọ́ lógo, mo yìn ọ́, mo yìn ọ́. Oh, we worship you. Oh, we exalt you. Father, we honor you. Thank you, Father. Mo yìn ọ́, Kábíyèsí. Oh, thank you, Lord. Oh, I just want to say, Bàbá o, ẹ ṣé. From the bottom of my heart, Bàbá o, ẹ ṣé. I just want to say, I just want to say, mo fẹ́ sọ pé o ó ṣe, ẹ ṣé lórí ilé, lórí ọmọ. From the bottom of my ọpẹ́ ni mo mú wá. Bàbá o, ìyìn la mú wá.
fún oore ọ̀fẹ́. Give Jesus all the praise that he deserves this morning in your life. Jẹ́ ká gbé Ọlọ́run ga fún oore ọ̀fẹ́ èyí tó tọ́ sí Ọlọ́run nínú ayé rẹ̀. Let's exalt Jesus for his wonderful works in your life. Bẹ́ẹ̀ kó yin Ọlọ́run fún ìyanu àti ògo rẹ̀ nínú ayé rẹ̀ ni o. For all that he's doing. Fún ohun tí Ọlọ́run ń ṣe yìí. Lord, we thank you. Ọlọ́run, a gbé ọ ga. Lord, I worship you. Ọlọ́run, a yìn ọ́. Lord, I honor you. Ọlọ́run, a gbé ọ ga. Somebody lift your voice and bless the Lord. Ẹnìkan gbé ohùn rẹ sókè kó yin Ọlọ́run. Thank him for his grace towards your life. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ̀ fún ayé rẹ ni. Thank him for his blessing towards your family. Dúpẹ́ fún ìbùkún rẹ̀ fún ayé ìdílé rẹ gbogbo. Lord, I honor you. Ọlọ́run, mo yìn ọ́. Ah, risandolia mandolia asaliba kalia osendoli meshida. Ọlọ́run, a gbé ọ ga. Thank Holy Spirit of God. A yìn ọ́, ẹ̀mí mímọ́. Ìwọ ẹ̀mí mímọ́, a gbé ọ ga fún oore ńlá ètò ṣe fún ayé wa. In Jesus' name, our Lord, we pray. Let us begin to ask him, Lord, forgive me. Olúwa, dáríjì mí. Let the blood of Jesus wipe away all my sins. Ẹ̀jẹ̀ Jésù kó pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Lord, have mercy on me. Ṣàánú fún mi. Cleanse me, O God. Wẹ̀ mí mímọ́. Wẹ̀ mí mọ́. Ask the Lord to cleanse you. Wẹ̀ mí mọ́. Wẹ̀ mí mọ́ nínú àbàwọ́n mi gbogbo, from all my iniquities. Wẹ̀ mí mọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ mi. Let's lift our voice, the Lord God of heaven to wash you from your sin. Lift your voice to him. Makandoliama shintoliama. Repatoriama shintolebo. Let Holy Spirit of God begin to wash you. Ẹ̀mí Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí wẹ̀ ọ́ mọ́. In the name of Jesus. Mazikantaria mashantelebo. Lift your voice and call upon the Lord that the blood of Jesus to wash you, to purify you. Ẹ pe orúkọ Jésù. Natalia makandolia mashintelebo. Mataria makaria masantelebo kapayaba. Ẹ pe orúkọ Jésù kí ẹ̀mí rẹ̀ kó bẹ̀rẹ̀ sí yà ọ́ sí mọ́. That the Spirit of God to wash you. Lift your voice and cry to God. Kí ẹ̀mí Ọlọ́run kó yà ọ́ sí mọ́. That the Spirit of God to sanctify you. Now begin to ask the Spirit of God to come and fill you. Ẹ pè kí ẹ̀mí Ọlọ́run kó sọ̀kalẹ̀ sínú ayé rẹ̀. Ask the Spirit of God to come and fill your life. Ẹ̀mí Ọlọ́run máa bọ̀ wá kúnnú ọkàn mi. Ìrànda yaba kó sọ́ntòlè mẹ́sẹ̀ntìlẹ̀ bọ̀. Lift your voice and cry before the Lord. Ẹ porúkọ Jésù pé kí ẹ̀mí Ọlọ́run alààyè yìí pé kó wọnú ọkàn rẹ wá, to come into your life. Pé kí ẹ̀mí Ọlọ́run kó sọ̀kalẹ̀ sínú ayé wa. Somebody open your heart and begin to pray. Ah, lift your voice to God that the Spirit of God. Kí ẹ̀mí Ọlọ́run alààyè kó sọ̀kalẹ̀ sínú ayé wa. Ẹ pe orúkọ Jésù. Lè ṣóńtò yàmà sẹ́ńtò lè mẹ́sẹ̀ntìlẹ̀. Lift your voice and cry before the Lord that the Spirit of the living God to fill your heart. Pé kí ẹ̀mí Ọlọ́run kó kúnnú ọkàn rẹ̀. Lift your voice to God. Orúkọ Jésù yẹn dáadáa. Ah, Santo yama shante o. Ah, Santo yama sante o. Lift your voice and cry before the Lord. Kí ẹ̀mí Ọlọ́run kó sọ̀kalẹ̀ wá. That the Spirit of the Lord to fill your heart. Pé kí ẹ̀mí Ọlọ́run kó kúnnú ọkàn rẹ̀. Have the Spirit of God to take over your life. Pé kí ẹ̀mí Ọlọ́run kó bẹ̀ sí darí ọkàn rẹ̀ látòní lọ. That the Spirit of the living God. Pé kí ẹ̀mí Ọlọ́run alààyè that begin to lead you today. Kó bẹ̀rẹ̀ sí darí ayé wa. In the name of Jesus, that the Spirit of God, kí ẹ̀mí Ọlọ́run alààyè to fill our heart. Mashentoriama santoriama. Ripoliama sentoriama sentelebo. Lift your voice that the Spirit of God Meshentoriama santoriama santelebo. Rempanda la mashintelebo. Repateliama kotoliama. Repatoliama sintolebo. Rimpanteliama sentolebo sentelebo. Lift your voice and pray. Lift your voice and pray. Repantolia the Spirit of God to fill our heart, to fill our life. Láti kúnnú ọkàn wa, láti kúnnú ayé wa. In the name of Jesus. In Jesus' name, our Lord, we pray. Say, Daddy, Spirit to serve you in truth and in spirit. He said, they that worship God should worship God in truth and in spirit. Ó ní àwọn tó láti sin Ọlọ́run láti sin inú ẹ̀mí. Lift your voice and tell the Lord nínú lótìtọ́ àti nínú ẹ̀mí, in truth and in spirit. Lift your voice and the power to serve you in truth and in spirit. Agbára ti sìn ọ́ ní òtítọ́ àti nínú ẹ̀mí. Olúwa yàǹda ẹ̀ fún ayé mi. Ó yẹ sọ́dàdúrà orúkọ Jésù. In the name of Jesus, oh Lord, power to serve you in truth and in spirit. Ẹ̀mí láti sìn ọ́ ní òtítọ́ àti lódodo. Ó máa ṣàǹdó yàmà kó pàpàpàlíàdà. Rẹpẹ̀ntó yàmà kẹ̀kẹ́ ní ẹsẹ̀ kẹ̀kẹ́ bó kaba. Ẹ fi orúkọ Jésù. Rẹpẹ̀ntó yàmà kó pẹ́tẹ́kẹ́tẹ́kẹ́tẹ́kẹ́tẹ́. Ó làbàkótó lẹ́mẹ̀kẹ́sẹ̀kẹ́ bọ̀. Ẹ̀mí láti sìn Ọlọ́run ní òtítọ́ àti lódodo. In truth and in spirit. Ìkàndáyàmà kó ṣẹ́ńtólẹ́wà. Ẹ fi orúkọ Jésù. Olúwa yàǹda ẹ̀ fún ayé mi lọ́wọ́lọ́wọ́. Ìdáyàgàdàbàkódàbàgàbà. Ìdọ́yàmàkúsàndẹ́bọ̀kàbọ̀. Ẹ fi orúkọ Jésù. Power to serve the Lord in truth and in spirit. Menshentoriama kantoriama kusontolebo. Rimpentoriama shentolebekeleba. Rimpentoriama sontolebekeleba. Rimpentoriama sontolebesentlebo. Rimpantele compranda kapaya. Lift your voice and cry to God. Bí orúkọ Jésù mi tó wà. The power to serve the Lord. Ẹ̀mí láti sin Ọlọ́run ní òtítọ́ àti lódodo. In the name of Jesus. Open your heart to pray. Orúkọ Jésù, ọ̀run yọ̀ǹda ẹ̀ fún mi lọ́wọ́lọ́wọ́. Ìdáyà màkú sàndé bùkàbà. Olúwa yọ̀ǹda ẹ̀ fáyé mi. In Jesus' name we pray. Olúwa sọ mí dalágbára, empower me. Ayé agbára eléyìí o. This word is the word of power. You begin, people of the other side begin to tell you how to get the power. What God is just telling us, as a child of God, just believe in Christ and follow Him. That's it. To receive power from God is to believe. Believe Jesus Christ, and the Holy Spirit will come with you. Tó lọ́run wí lọ́wọ́ pé kó gba Jésù gbọ́, kó sì tẹ̀lé. Gbàgbọ́, kó tẹ̀lé. You follow Him in character, in everything, in our ways, in our life. Ohun tó bí lọ́wọ́ wa nìyẹn. Ẹ pé orúkọ Jésù. Olúwa sọ mí di alágbára. Olúwa sọ mí di alágbára. I want to begin to lift your voice and cry before the Lord. Olúwa sọ mí di alágbára náà, sọ mí di alágbára o. Agbára tòkè ọ̀run wọnú ayé mi. Power from above, fill my heart. Agbára tòkè ọ̀run wọnú ayé mi. Power from above, fill my life. Agbára tòkè ọ̀run wá wọnú ayé mi. Ẹ orúkọ Jésù, Olúwa sọ mí di alágbára. Agbára látòkè ọ̀run wá, power from above. Ó yá, wá wọnú ayé mi, come to enter into my life. Agbára ńlá, the power from above. Power that breaks yoke. Agbára tí máa ń já ìdè. Agbára tí máa ń ra ayé lọ́wọ́. Ẹ orúkọ Jésù. Power from above to fill your life. Ẹ orúkọ Jésù. Power from above. Ẹ orúkọ Jésù dáadáa. Rapatoria mashika abakapa. Rikanteria masintele. Lift your voice and pray to God. Power from above to fill your life. Agbára látòkè ọ̀run wá lórúkọ Jésù kó wọnú ayé wa. Olúwa sọ mí lágbára. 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 Ní orúkọ Jésù. Agbára látòkè ọ̀run wọnú ayé mi.
Ẹ sọ́dàdúà ní orúkọ Jésù. Agbára tòkè ọ̀run wá wọnú ayé mi. Somebody pray. Power from above to fill your life. Power from above. Power from above to fill your home. Power from above to fill you. Agbára tòkè ọ̀run wá, agbára tí máa ń já ìdè, agbára that set free, agbára tó máa ń tú sílẹ̀, agbára tí máa ń fani dìde, agbára tí máa ń gba ìyà sọnù nínú ayé ẹni. Power, agbára tí yàn fi ń sin Ọlọ́run. Power to serve the Lord in truth and in spirit. Agbára tí ń gbọ́rọ̀ sí Ọlọ́run ní orúkọ Jésù. Agbára bí iná. Power from above. Somebody pray that Lord should empower you. Ẹ sọ mí dálágbára. Ẹ sọ mí dálágbára. Empower me. Agbára tí kìí ṣiṣẹ́ o. Agbára tí kìí ṣe ẹ̀tẹ̀. Agbára tí kìí ṣe mú ní orúkọ Jésù. Somebody pray for that power. Pray for that power. Pray for that power. Power from above. In the name of Jesus. Power from above. Ó yá, gbé agbára wọ̀ mí. Ó yá, gbàdúrà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbé agbára wáyé mi. Ní orúkọ Jésù. Empower me, O God. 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 In the name of Jesus. Pray for that power. Power that will move you to your next level. Ní orúkọ Jésù. Power from above. Can we pray? Lift your voice and pray. Orúkọ Jésù. Ẹ sọ mí dálágbára. Ẹ gbé agbára ọ̀run wọ̀ mí. Ní orúkọ Jésù. Empower me. Ẹ sọ mí dálágbára. Ní kàtàlá kí gbogbo iṣẹ́ òkùnkùn bẹ̀rẹ̀ sí bàjẹ́. That gbogbo every works of enemy begin to destroy. Ẹ sọ mí dálágbára. Empower me. Empower me. Empower me. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ kú orúkọ Jésù. Agbára tí àṣàsí ẹ o, agbára tí ìfún àtàbí èdè òwúrọ̀. Tell Lord to empower you. Power that enemy cannot defeat. Power of back to sender. Agbára tí máa ń yí bí dànù. That's one power called back to sender. Kò sọ̀rọ̀ ẹnu ní back to sender o. Agbára kan ni that will enter into your life. That ohun tí ọ̀tá bá ránṣẹ́ sí ọ, that thing will surely go back. Ẹ pé orúkọ Jésù. Agbára back to sender. Power of back to sender. In the name of Jesus, empower my life. Power of back to sender. Agbára back to sender. Agbára tí máa ń dábì padà sórí mi ní orúkọ Jésù. Agbára tí ò ṣe é mú. Agbára tí ò ṣe pa. Agbára tí ń bá òkùnkùn jẹ́. Ẹ̀yà gbàládùá. Lord, empower me. Somebody pray in the name of Jesus. Open your heart to God. Lift your voice to Jesus. That Lord God of heaven to empower you. Ẹ sọ mí lágbára. Ẹ sọ mí lágbára. Ẹ sọ mí lágbára. Ẹ sọ mí lágbára. Lift your voice and pray. Rasanteleba. Mashintolebo. Rantelema santelebo. Lift your voice. The Lord should empower your life. Empower me, O God. Ní orúkọ Jésù. Ẹ gbé agbára wọ̀ mí. Empower me. Ní orúkọ Jésù. Ask Lord to empower you this year. Power to prosper. Power to do new things. Power to move forward. Ní orúkọ agbára yẹn. Agbára láti ṣe ohun tó lé yẹn o. Ah, mataka, power to fulfill your desire. Agbára tó wà fi débẹ̀. Agbára tó ọ̀rọ̀ tiẹ̀ tó fi dayọ̀ láyé. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Gbogbo àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Wẹ́rí wẹ́rí o, wẹ́rí mi o. Ta ló ṣe wọ́ṣọ ẹ? Wẹ́rí wẹ́rí o, wẹ́rí mi o. Ayé wáyé mi, bàbá mi o, Olódùmarè. Wẹ́rí wẹ́rí o, wẹ́rí mi o. Nítorí orí mi mú gbà bọ̀dé, wẹ́rí mi o. Óyá óyá, wẹ́rí wẹ́rí o, wẹ́rí mi o. Wẹ́rí wẹ́rí o, wẹ́rí mi o. Bàbá, orí mi mú gbà bọ̀dé, wẹ́rí mi o. Ó dáwọ́ lé ayé rẹ̀ ni mò ń sọ. Ogun àṣetì tó tọ́tọ́ ayé rẹ̀ ni mò ń wíṣẹ́. Ọwọ́ Ọlọ́run kókó ayé rẹ̀ ni mò ń pè. Wẹ́rí wẹ́rí o, wẹ́rí mi o, alágbára o. Wẹ́rí wẹ́rí o, wẹ́rí mi o. Ọlọ́run o, orí mi God wash your head, wash your life. No evil shall befall you. No evil shall befall your life. No evil shall befall your dreams. No evil shall befall your life. Ẹ pe orúkọ Jésù. Olúwa ràn ayé mi lọ́wọ́. Help me, O God. Lord, help me. The Bible told us in Psalm 101, He says, "Send help, O God. Lord, send your help." Ẹ pe orúkọ Jésù. He says, "Send help, O God." Psalm 101 verse 12. Give us help. Olúwa ràn mí lọ́wọ́, fún mi ní ìrànlọ́wọ́. Olúwa fún ayé mi ní ìrànlọ́wọ́. Give us help, O God. Give me help, O God. Can we lift our voice to move forward in the name of Jesus? Can we lift our voice and begin to pray that Lord, you send help to your life? In Somebody pray, help from the above. Ìrànlọ́wọ́ láti òde ọ̀run wá. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ràn ìpín mi lọ́wọ́. Somebody pray that Lord, you send help to your life in the name of Jesus. Olúwa rán ìrànlọ́wọ́ sínú ayé mi. Olúwa rán ìrànlọ́wọ́ sínú ayé mi. Physically, spiritually, physically, spiritually, in every areas of life. Ask the Lord to send help. Ẹ gbọ̀n ìyà mi nù. Take away my suffering. Ẹ gbọ̀n òṣì ayé mi nù. Take away my poverty. Lift your voice and pray. Repata kapayaba. Repentoriama sentelebozaba. Rampentoliama sentelebozaba. Repentolebegrea. Lift your voice. Takapelebekabo. Rapensontolebegaba. Ẹ gbàdúrà. Olúwa rán ìrànlọ́wọ́ sáyé mi. Somebody pray. Open your heart to God. That Lord God of heaven to send help into your life. In Jesus' name. Our Lord, we pray. Ẹ orúkọ Olúwa mú mi bọ́. Let me be free. Ayé mi bọ́ lónìí. Let my life be free. Ìwọ ìpín mi bọ́ lọ́wọ́ ìyà. Come out of suffering. Ayé mi bọ́. Let my life come out today. Let me be free. Ní orúkọ Jésù, let me come out today. Ẹ jẹ́ n jáde lónìí. I want to begin to lift up voice that Lord God of heaven to set your life free. You must come out of where you find yourself. Ó jáde ibi tó bá yẹ yẹn o. You will come out of that place where you find your life. Ibi tó bá yẹ, you never thought of it, but you are there already. O lérò rẹ, o bára rẹ ń bẹ̀ ni. Ẹ̀yin ogun ọ̀run, ẹ mú mi kúrò tí mo bára mi. Let me come out of where I find myself in this position of life. Ní èyí tí mo bá ayé mi, tí mo bá ayé ọmọ mi, ó yẹ sọ́dàdúà. Ogun ọ̀run mú mi jáde. Ó yá gbàgbà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Father, bring me out. Ah, Mataya Masaida. Ẹ mú mi jáde, ẹ mú mi jáde, ẹ mú mi jáde. Ask the Lord to bring you out in the name of Jesus. Open your heart to pray that the Lord God of heaven will bring you out in the name of Jesus. Oh Lord, bring me out. Oh Lord, bring me out. Oh Lord, bring me out. Oh Lord, bring me out in the name of Jesus. Orúkọ Jésù, kọ́lọ́run kó mú ọ jáde nínú tó bára rẹ, where you find your life, where you find your dream that no glorify, no ètò òfògo fún Ọlọ́run. Ní orúkọ Jésù, Olúwa mú mi jáde bí tí mo wà yìí. Somebody pray. Masantoli amasantilebo. Lift your voice and pray. The Lord will send help to bring you out, to bring your life out. Olúwa rán ìrànlọ́wọ́ jáde kẹ́ mú mi jáde bí tí mo bára mi o. Ask the Lord, I want to be free, oh God. I want your liberty. I want a liberty, oh God. In the name of Jesus. Mo fẹ́ bọ́nú ìyà yìí. Mo fẹ́ bọ́nú òṣì. Mo fẹ́ bọ́nú ẹ̀gàn yìí. In Jesus' name. Our Lord, we pray. Psalm 120 verse 1 say, "In my distress." No tí mò ń là kọjá. In my distress. The man was passing through things. He said, "In my distress." For life to be distressed is not a good thing. Kí ayé èèyàn dààmú kò ń ṣe nǹkan gidi. Kí èèyàn máa dààmú. Ah, ò ní rí ìdààmú, you will not suffer. Ò ní rí ìdààmú. Ah, ò ní rí ìdààmú. Tí ìdààmú bá dé bá ayé, tí ò bá múra dání Ọlọ́run, á kò mẹ́ o. If you are not really sure and your feet is not really strong in the Lord, when someone is passing through suffering or distress in life, that person can leave the presence of God. But sometimes you come to a point in time in life that is distress, must need a solution.
Ẹ wo ohun tó bá lè ṣe ní mi kíá. Ohun tó bá lè dá mi lónìí o. Ah, that shall not be your portion in Jesus' name. You will not be distressed. O ò ní pọ́njú, ò ní jìyà. So anything that can do it, I don't care. I just need a solution. Ayé ò ní wà nínú ìnira. Ayé rẹ ò ní wà nínú ìnira. Your life will not be in pain. Your life will not be in suffering. Ayé rẹ ò ní wà nínú ìnira. Ayé ọmọ rẹ ò ní wà nínú ìnira. Lift your voice and tell the Lord, I'm coming out of this. Mo kúrò ní ìpele yìí. I'm coming out of this. Out of this, I'm coming out. Lift your voice and begin to pray. My Lord and my God. Ah, Mashantori Makampariaba. Lift your voice. Kontoria Masenturi Masentele. Mantoria Masantoli Masantele Masantele. Repantoria Mashantele Masantele. Open your heart to pray that you are coming out of this distress in the name of Jesus. Oh Lord, you are bringing me out, out of this distress, oh God, in the name of Jesus. Oh Lord, you are bringing my life out. Lift your voice and pray to God that the Lord God of heaven is bringing you out, out of distress. Jehovah God, you are bringing me out. Somebody pray. Ah, fasinto yaba. Ah, kantoria mashantile. Andaria makusantile. Open your heart to pray. You are coming out of that distress. My life is coming out. My dream is coming out. My children is coming out. Open your heart to pray. You are coming out in the name, in that position you find life. Nínú kòtò bára ẹ̀, ọ̀run mú mi jáde o. Ọ̀run mú ayé mi jáde. Gbogbo májẹ̀mú pé kí n kú bẹ̀ ní orúkọ Jésù. Gbogbo májẹ̀mú pé kó máa continue lọ. That covenant that should continue. Lord, today we put an end to it. Gbogbo májẹ̀mú lórí ayé mi kí n jìyà kú ní orúkọ Jésù, ọ̀run bàjẹ́ lónìí. Somebody pray. That covenant of suffering, that covenant of delay, that the yoke break. I'm coming out of this distress. Mo ń jáde nínú kò tí mo wà yóò, nínú ìdààmú yìí, nínú ìpòrúurú ọkàn yìí. I'm coming out. Ọ̀run mú mi jáde. I'm coming out. Ọ̀run mú ayé mi jáde. I'm coming out. The Lord ìtàdí àbàkàbà. Ọ̀run mú mi jáde. Mo bọ́ nínú ìyà yìí. In Jesus' name, our Lord, we pray. You are coming out. You are coming out. Your life is Ọ̀run yóò mú ọ jáde mẹ́. Wà á jáde o. Yóò di ìtàn rere. It will end in a good story, in good story for your life. Yóò di ìtàn ayọ̀ fáyé ẹ̀. Shall end in a good story for your life. Oh, Masanta la matatala. Masonto le mashentle. In Jesus' name, we pray. He said, "Blessed be the Lord who has not given us as a prey to their teeth." Ó ní Ọlọ́run ò fún wa fún wọn bí ẹran. Ọ̀pọ̀lọpọ̀ ní Sátánì ti fún, ó ti fi mú jẹ o. Ṣùgbọ́n Ọlọ́run ó ní, "Blessed be the Lord that has not given us as a prey to their teeth." Lọ́wọ́ àwọn ènìyàn jẹnìyàn, lọ́wọ́ àwọn èèyàn mọ̀jẹ̀mọ̀jẹ̀mọ̀jẹ̀ ẹ o, for those that eating flesh, sucking blood, God has not given you to them as a prey to their teeth. And verse 7 says, "Our soul is why you are not a prey to them, to their teeth, because something happened, something took place. Herod has a plan to kill Peter níjọ́ kejì. Herod pinnu nínú ọkàn rẹ̀ pé òun ó pa Pétérù láàárọ̀. Peter was in the prison, and the mind of Herod was to kill him. But something happened. Something took place. He said, "Our soul escaped. Our soul escaped as a bird out of the snare of the one that hold your life." Lọ́wọ́ ìgbèkùn wa, ayé mi bọ́ mbẹ̀. Bẹ́ẹ̀ kò porúkọ Jésù. Today, here, my side, my koliaba. Out of the hand, I am free. I escape from poverty.
I escape. From untimely death, I escape. From sickness, I escape. Oh, Makalima, mo bọ́, mo bọ́, ọ̀run tú mi sílẹ̀. Oh, I am free. I escape from suffering. Oh, he said, God has not given us soul. And Somebody pray, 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 pray. In the name of Jesus, I escape today. I'm out. Mo bọ́. I'm out. Mo bọ́. I'm out. In the name of Jesus, you are out. Thank you, my Father. In Jesus' name, we pray. Why? He said, the snare is broken and we are escaped. Let the snare break. Olúwa, ìdè yẹn já lónìí. Let the snare break. Ìdè yẹn já lónìí. Ìdè mi já, hallelujah, mo délé ayọ̀. Ìdè mi já, hallelujah, mo délé ayọ̀. Ìdè mi já, hallelujah, mo rẹ́rìn ayọ̀. Ìdè mi já, hallelujah, mo rẹ́rìn ayọ̀. Ìdè mi já o, hallelujah, mo rẹ́rìn ayọ̀ o. Ìdè mi já, hallelujah, mo rẹ́rìn ayọ̀. Ó sunkún mọ́ lórí ọmọ. Ìdè rẹ já lórúkọ Jésù. Ẹ̀rín ayọ̀ tó dé bá ayé rẹ ni mò ń wí. Ohun ògo ńlá tó ṣẹlẹ̀ sí ọ. Ọlọ́run yóò mú ìlérí ṣẹ nínú ayé rẹ ni. Ìdí àmàkùṣà tayàbà. Ìdè mi já o, hallelujah, mo rẹ́rìn ayọ̀ o. Ìdè mi já, hallelujah, mo rẹ́rìn ayọ̀. Ó dandan sá nínú ọdún yìí. Ẹ̀yà mànàdá yóò bò yàrá. Ó dandan sá lórí ayé rẹ o. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ìdè mi já o, hallelujah, mo rẹ́rìn ayọ̀. Ìdè mi já, hallelujah, mo rẹ́rìn ayọ̀. Ó bọ́ lọ́wọ́ ogun, ó bọ́ lọ́wọ́ ogun, you are free. Ó bọ́ lọ́wọ́ ọ̀tá, ó bọ́ lọ́wọ́ èpè. Ọlọ́run tú ọ sílẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ìdè rẹ já, ó yá, ó yá o. Ẹ̀rín ayọ̀ ó wọlé, ògo farahàn, ẹwà bú jáde lórí ayé rẹ ni. Ó yá. Ìdè mi já, hallelujah, mo rẹ́rìn ayọ̀. Ìdè mi já, hallelujah, mo rẹ́rìn ayọ̀. Ìdè mi já o, hallelujah, mo rẹ́rìn ayọ̀. Ìdè mi já, hallelujah, mo rẹ́rìn ayọ̀. Ẹ orúkọ Jésù. He said the snare is broken. He said, and we escaped. Mo bọ́ orúkọ Jésù lọ́wọ́ ìgbèkùn, lọ́wọ́ ìdẹ́kun òkùnkùn. From the trap of enemy, I am free today. Mo bọ́. Our soul escape from poverty, from shame, from untimely death. My soul escape. Mo bọ́, mo bọ́, mo bọ́, mo bọ́, mo bọ́, mo bọ́ ní orúkọ Jésù. Àyàyàbàgàbà àyàbàkòsóntolebo rambandelebekelebo rembensentelebo. Open your heart and pray. Lift your voice. Mo bọ́ lọ́wọ́ àìní, mo bọ́ lọ́wọ́ ìtìjú, mo bọ́ ní orúkọ Jésù. Somebody pray. Lift your voice to God. I am free. I am free. I am free. I am free. In Jesus' name we pray. I want you to take this prayer and take it serious. I know God will do something. Hallelujah. Praise the Lord. So take it serious. Let your heart be open. Look unto Jesus and believe God in this season, in this prayer. Máa àdúrà tó ń bá gbà yìí. I told you, God olómọ tó fẹ́ ṣe. Even though I don't understand, but I just put our trust in Him. So just open your heart.
The Lord you will set you free. Remember, we are in this 10 o'clock now, this after 10. So we're on the other section now. And there's another section when it's 11, and there's another section when it's 12. And that's for today. And tomorrow also, I know it's on Sunday. Don't worry. You can be at church. So far you are not the presence of God in that hour. What I'm going to do tomorrow, I will do the same thing today. The same thing of today, tomorrow. Like 6 o'clock, 7, 8. Wow. I also do the 9. Okay, before 10. By 10, I'll be in church by 10. So I'll just lead us in prayer. I will come in that section. And if you are a place of at your church, don't worry. Stay there. Worship God in your church. Every church you are, do it. Don't worry. In the presence of God at that moment, don't worry. Whatever they are doing, when they are preaching, listen very well. Ah, they are preaching. Let me go and pray. Let me go and pray. No. Ọ̀rọ̀ Ọlọ́run yẹn lágbára náà. Bí àdúrà ṣe lágbára, Ọlọ́run lágbára. Ọ̀pọ̀lọpọ̀ when they are preaching, so you see people walking out of church. They will go and sit somewhere. It's not yet time to get to engage. But now they say prayer. Ah, oh yeah, fire. No. Ó jù yẹn lọ. Ọ̀rọ̀ náà lásán gan ìyanu ni when it sink into your brain, into your life is power. Kò ṣe pé àdúrà yẹn lọ́nà náà fẹ́ pé ẹ tó wáyà àti gbàdúrà yẹn, ọ̀rọ̀ Ọlọ́run yẹn gan tó kúnnú ọkàn yẹn is enough. Hallelujah. You see people walking out when they are preaching. It's not to be sleeping. Now you wake me up, tó bá ti bẹ̀rẹ̀ àdúrà yẹn pè mí, ẹ jí mi. You never hear that before. I've seen that several times. Wọ́n wàásù. I want to sleep now. When the time to pray now, wake me up. Whatever they are saying, the word of God will come in. And in that word, your faith, word of God, faith enter into you. And when your faith increase, you will get what you need from the Lord. When you have the understanding of what the principle of God is, oh yeah. Ah, ní gbàdúrà ṣá. Ah, ní képe Ọlọ́run ṣá. And now begin to look at it. Sometimes we see people just shout, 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 we shout, we shout. Oh. The Lord will give us understanding of His word. Ìyanu wa àní gbàdúrà lásán sí. Àní ké lásán. Prayer is the key. Don't forget about it. I never doubt of prayer. Prayer is the word that will do it. But also we pray in understanding of the principle of God. Aláti gbàdúrà nínú òye Ọlọ́run ni. Pray in the knowledge of understanding of Him by walking in His way. Hallelujah. Not just to shout. Ọlọ́run kí ló kọ́ Ọlọ́run yẹn ariwo yẹn mi Ọlọ́run ọjọ́ kò rí bẹ́ẹ̀. Ọlọ́run ju gbogbo tá à ń sọ̀rọ̀. Àní gbàdúrà ṣá. We will not pray in vain. We will not pray. Àní képè lásán. Àní ohun wa níwájú Olúwa kò ní dàrú o. Ah, our voice before the Lord will not be an ordinary shout. Ayayaya. Oh, ní orúkọ Jésù. Our voice before the Lord, our cry before the Lord shall be ordinary cry. Heaven shall hearken unto it. Ọ̀run yóò dáhùn fún. Oh, Makai Masaida. Àní gbàdúrà ṣá. Àní gbàdúrà ṣá. Àní gbàdúrà ṣá. Àìlì Masaida. Àní gbàdúrà ṣá. Olúwa yóò dìde fún ìrànlọ́wọ́ rẹ. The Lord will help you. Ayayayaba. Aha, Makai Masaida. Àìlì Makii Masaida. Reketolia Makoyaba. Àní gbàṣà. Ọlọ́run yóò dáhùn. The Lord will answer. The Lord will answer. The Lord will answer. In Jesus' name, our Lord, we pray. There's a principle of prayer. I know I told you I never deny prayer is the key. Forget about it. I will never bow to that. I will never change my mind on that. Prayer is the key. But sometimes you see people saying prayer, àwọn kan ò gbàdúrà. It's also a deception ètò èṣù náà nìyẹn, èṣù náà ń ta àwọn ẹ̀ náà nìyẹn because the àdúrà ń pọ̀ jù. So far you have understanding of what you are praying. Prayer is not too much. There's nothing like that. Pé àdúrà pọ̀ jù. I'm not saying that prayer is not too much. There's nothing. He prayed, he told us pray without ceasing. But also that's one thing that we're lacking on that we're lacking Understanding and the principle of God. You just think just to shout, bá mi Ọlọ́run. Àdúrà ni màá gbà ayé mi. It's okay. Ó dùn orin yẹn dùn. It's okay. But also look into the word of God and see how God operates. Yeah, we don't operate. And also we do pray. We don't take a step. À ń gbàdúrà, à ń gbé ìgbésẹ̀, àkànmájókòó àbọ̀ pé magic, some magic is just gonna happen. Ọlọ́run akàrà áńgẹ́lì kákan wọlé. Hello, hello, hello. I've been there before. When I look back to it, I think I act foolishly. Yes. I've been there before. Think just one miracle. Ọlọ́run akàrà ẹnìkan wá. Olúwa rán mi sí ọ̀sà. Olúwa o. So I know you are praying. And you are looking at the door. Maybe somebody's going to just enter. And you are waiting, and God is waiting on you. Take a step, do something about your life. Area, area, do something about your life. Do something about your life. And you are just waiting. Except you take a step and God open your eyes to know what to do. The Lord will direct your path. Ọlọ́run yóò bẹ̀rẹ̀ sí lead ọ lónìí. O ò ní gbà ṣá. O ò ní wí ṣá. Heaven will answer you. Olùgbèjà ọ̀run yóò gbé ọ níjà o. Olùgbèjà ọ̀run yóò gbé ọ níjà o. Olùgbèjà ọ̀run yóò gbé ọ níjà o. The host of heaven will help you. Olùgbèjà ọ̀run yóò gbé ọ níjà. Ai màkàí màsáìdà. Olùgbèjà ọ̀run yóò gbé ọ níjà. Yóò jà fún ayé rẹ̀. He will fight for you. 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 Ah, thank you, my daddy. In Jesus' name we pray. I don't know anyone. No, 32. 32. Maybe his age. I don't know. I have a judge because I don't know what is 32. There is no date. If I say it's month, days, 32 days, 32, his age, 32. As we are singing that time, and I have that flashback, that number, number 32. Ó ní dàgbà yà o. Ìbànújẹ́ ò sì ní bọ̀. Ó ní di àgbà yà. Ohun tó yí ọ káàkiri ọ̀nà sọ̀rọ̀ bẹ́ẹ̀. The Lord will help you. The Lord will help your life. The Lord will help your dreams. Ask God, help me, help my dreams, oh God. Olúwa ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́. Lord, help me, help me to go up. Help me, help me, help me, help me. Ẹ ràn mí lọ́wọ́. Let the snare break. I want to come out of this position. Gbogbo agbára tó ní kí n kú bí mo ṣe wà yìí. Every power that want me to die in this position. He said, let the snare break. He said, the snare is broken. The snare is broken and we are escaped. We are escaped. Wọ́n jáde bẹ́ẹ̀. Ó yẹ kó jáde from that barrenness. Your life must come out. That no way out for your life. There shall be a way out. That no way out for your dream. There shall be a way out for your finances. Oh yeah, ẹ̀jẹ̀ ń jáde, ẹ̀jẹ̀ ń jáde, ẹ̀jẹ̀ ń jáde, ẹ̀jẹ̀ ń jáde. Ah, mashantoriama, lakantoriama, santoliama, rantentoliama, santoliama. Open your heart to pray. Let the Open your heart to God. I'm coming out. I'm coming out. Thank you, my Father. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹnìkan gbàdúrà. Gbogbo ọ̀nà tó dúdú, Olúwa tan ìmọ́lẹ̀ sí. Light of God upon my ways that is dark. Gbogbo ọ̀nà mi tó dúdú. Ẹni tó ọ̀nà rẹ̀ dúdú, ó fẹ́ lọ, ọ̀tá fẹ́ kó forí sọ gbó nìyẹn o. The enemy want that person to end in disaster. Ó fẹ́ kó forí sọ nǹkan nù. Gbà tí ò bá rọ̀rọ̀ náà. Gbà tí ayé dúdú, when the earth is dark and darkness cover the earth, Ọlọ́run pè ìmọ́lẹ̀ sọ̀kalẹ̀. Ah! Ìmọ́lẹ̀ dé, òkú sálọ. Gbogbo ọ̀nà mi tó dúdú, Olúwa tan ìmọ́lẹ̀ sí. Ah! Ó gbúdọ̀ ṣìrìn, ó gbúdọ̀ bọ́ kòtò ayé. Ah! Ipa ayé ò gbúdọ̀ káyé rẹ̀ tọmọtọmọ. Olúwa tan ìmọ́lẹ̀ sí ọ̀nà mi. Light of God. Oh, mashanta yaba. Ìmọ́lẹ̀ Ọlọ́run tàn sínú ọ̀nà ayé mi. The light of God gbogbo iṣẹ́ òkùnkùn bẹ́ẹ̀. Ó yẹ pòórá.
Every works of darkness in my life disappear. Olúwa, tan ìmọ́lẹ̀ sí ọ̀nà mi. Somebody pray. Shine your light in my life. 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 Olúwa, tan ìmọ́lẹ̀ sí ọ̀nà mi. Somebody pray. Light of God. Gbogbo ọ̀nà tó dúdú, gbogbo òkùnkùn gbogbo àti iṣẹ́ rẹ̀, the works of Satan, the works of darkness. Ó yẹ kó ní ayé mi. Disappear. Somebody pray. Let it disappear. Somebody open your heart and pray. Ah, mashantuli amakapa. Rosantoli mesentele. Ayanda ya andaya. Ah, makuntoli amakanda ya bo. Lemprendo sikrebo. Every works of darkness disappear in Jesus' name. Our Lord, we pray. We are in this year. We are in the third month. Oṣù kẹta rèé. Ẹ mú mi ṣe eré kọ́dún ètò parí. The key to my dreams. Kọ́kọ́rọ́ tó ṣí ilẹ̀kùn ìran mi, àlá mi. Òun rò ní, òun rò ní. Ẹlòmíì rò. Some people, they just have that thought, but no fulfilment for it. Màá lówó, màá ní gbogbo ẹ̀. Ayé òjò lówó. Màá bímọ, kò jẹ́ ó bí. Ó kò wọ́n jẹ́ wọ́n tẹ́ni kí ohun rere wù ú, ìkó ohun rere má ṣẹlẹ̀ sí. Some you can be craving for good things, and that good thing in the life of many not manifest. But today, that good thing will manifest your life. Ohun rere yóò ṣẹlẹ̀ sí ọ. Ohun rere yóò ṣẹlẹ̀ sí ìrìn àjò ẹ. Ohun rere yóò ṣẹlẹ̀ sí ayé ọmọ rẹ. Ohun rere yóò ṣẹlẹ̀ sí ọ̀nà ọdún yìí. Ẹ ohun rere ṣẹlẹ̀. Let good thing happen to me. Ohun rere kó ṣẹlẹ̀ sí mi. Olúwa, oore kó ṣẹlẹ̀ ní ayé mi. Oore kó ṣẹlẹ̀ ní ọ̀nà mi. Let good things happen. Oore kó ṣẹlẹ̀ ní ayé mi. Ohun rere tí mo ti ń retí, that good thing that you have been expecting, that you have been trusting God, believing God for it. Ọlọ́wọ́ Ọlọ́run ló wà. Ẹ gbé lé mi lọ́wọ́. Ó ní orúkọ Jésù. Ẹ gbé ayé mi lọ́wọ́. Ayé mi fọhùn ògo. Ayé mi fọhùn ògo. Orúkọ Jésù, iṣẹ́ mi fọhùn ògo. Let your life speak of glory, sound of glory. Ayé mi fọhùn ògo. Ọlọ́run lánàá gbàdúrà. Ayé mi fọhùn ògo. Ayé ọmọ mi fọhùn ògo. Ayé mi fọhùn ògo. Ní orúkọ Jésù. Ayé àwọn èèyàn yìí kó fọhùn ògo. Ilé yìí kó fọhùn ògo. Ayé ọmọ yìí kó fọhùn ògo. Ẹ gbàdúrà. Ayé mi fọhùn ògo. Ní orúkọ Jésù. Iṣẹ́ mi fọhùn ògo. Speak of glory. Ìkàpàpàpàtàtàyà. Àyàkàtàkà. Rèpètò kẹtẹkẹlẹ́ra. Rèpàkà kàǹtì ẹ̀ kó fọhùn ògo. Ní orúkọ Jésù. Business ẹ̀ kó fọhùn ògo. In this country, speak of glory. Arabagaba. Ní orúkọ Jésù. Ayé mi fọhùn ògo jáde. Fọ̀ jáde, fọ̀ jáde, fọ̀ jáde. Speak it. I say it, make it aloud. Repentolia basantelebo. Ikatalia basantelebo. In Jesus' name we pray. Ayé ò ní pohùn mọ́ ẹ lẹ́nu. Ayé ò ní pohùn mọ́ ògo rẹ lẹ́nu. Ògo rẹ kó fọhùn. Let your glory speak. Ògo Joseph fọhùn. The glory of Joseph speaks at the end. Hallelujah. Ó fọhùn kẹ́yìn. Ayé rẹ fọhùn ògo lónìí. Ayé ọmọ rẹ fọhùn ògo. Lórúkọ Jésù, gbogbo èèyàn yẹn lọ fọhùn ògo. Iṣẹ́ rẹ kó fọhùn ògo. Ayé rẹ kó fọhùn ògo. Ayé ọkọ rẹ kó fọhùn ògo. Ó makali masaida. Ó makali masida makoriaba. Ayé yìí kó fọhùn ògo ńlá. Ayé yìí kó fọhùn ògo ńlá. Thank you, my daddy. In Jesus' name, our Lord, we pray. Amen. Remember, the next prayer is going to be 11, and we'll be back to Zoom and the phone line. If you join the phone line and join the two the showers of blessing. So I'm not coming back on Facebook and YouTube or Twitter after this prayer. So the next prayer is going to be on Zoom. I told you, you can join the Zoom. There's nothing bad. That is, if you join on Facebook, join on YouTube. You can join the Zoom too. And if you need help, just tell me. I will help you out on that. And you can download the Showers of Blessing. Hallelujah. The prayer continue to after and tomorrow too. I told you tomorrow, I will be there by 6. I will 6, 7.
8, 9. Listen, I don't want to miss anything out of it. I don't want to miss anything. But if you are at the place of work or church, your church, don't worry, pray, don't worry. You are in the presence of God at that moment, don't worry. You don't have to bother yourself except you are you. You just know. Even though when you're in the church at that moment, it's okay. Something is working for you. Go and church, man, it's okay. But I'm going to be here before our service tomorrow by 11. But I also find a way to just to come take in charge of that to pray with you, even though it's 5 minutes, and then we back to service and something like that. And 12, so 12 and 1, no, 12, and the service is over by God's grace. And also the prayer continue on Monday. Remember, the prayer is on Tuesday. I think it end on Tuesday. The 7 days is going to be on Tuesday. So our next prayer is 11, 11 by on Zoom and on the phone. Another thing I want you to do for those, our program coming up in Nigeria next month, by God's grace, our program in Nigeria, and also we want to be a blessing to many people. By giving them food. That's what it is, to be a blessing, to give them food. After we minister the word of God, also for them to have something to eat. It's also good. And also I want you to be a partaker of that blessing. Jesus ló sọ, if anyone give a cold of water in my name, omi lásán lórúkọ, ó ní by no means lose the reward. So, and now you are giving your money now more than cold water, more than water. Ọ̀rọ̀ àbí tó yẹ pé ọ̀rọ̀ yẹn rọ́ ni o, except that word is not true. But that word, how do you know that it's not true? You put it to test. Báwo ni ẹ̀yin mọ̀ pé ọ̀rọ̀ Ọlọ́run kì í ṣòótọ́? You put that word of God to test. Hallelujah. Báwo ni pé ọ̀rọ̀ tó lọ́run sọ irọ́ ni? You put that word to test and see. So if you want to be a blessing, be a blessing by giving your money. If you want to buy a bag of rice, 20 bag of rice, 30, it's okay. But one thing, if you are sending money, please make sure you put a note there. I told you, please, that this is for Nigeria. Don't just say, even if you have sent already, send me a message that you never mentioned. Send me a message that this money that you sent to me is for Nigeria. To do it, the program that we have in Nigeria, please. Because I told you there's also some people give to support the work of God to be able to broadcast. So I don't want to mix it up. Well, maybe that's the support for this month. No, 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 no. So if it is for Nigeria, so we'll be able to know what we have and how we have to plan, because we know what we have and we know what to plan. Maybe owó ta ní bóyá 100 èèyàn ló lè feed. Maybe you can only for 100 people. So just don't say let thousands of people come and then say, "God bless you, God bless you." No, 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 no. We don't want to do that. So if it's 20 that we have able to do, we do it. The glory of the Lord. I know. So if you want to give, just be, you can be doing it now. And also make sure you say that this is for this. This is for you. Can send also to Nigeria account. It's because we're going to use the, if you want to give in naira, it's okay. If you want to give in dollar, if you want to say, "Okay, I'm bringing rice," so no problem. Whatever you want to do, I'm doing this, I'm doing that. Kí iṣẹ́ Olúwa ṣáà ti tẹ̀síwájú ni. I pray the Lord will surprise you. The Lord will favor you. And also you can invite your friends. So the program is going to be in Ibadan, Lagos. We're going to have our program in Lagos and also our program in Ibadan. So if those that are in program you live in Lagos, you can come and join our yearly prayer in Lagos. And I pray the Lord God will do great things in your life. Àdúrà rẹ yóò gbà, ojú ò ní tì ọ́. Ọlọ́run tó gbẹ́kẹ̀lé, the Lord that you have put your trust in him. Lórúkọ Jésù yóò dáhùn àdúrà yín. Ẹ lọ rí ìyanu yìí. Ọlọ́run, mo ya omi ẹ̀ sí mọ́, agbọ́ Ọlọ́run kò yọ omi ẹ̀ sí mọ́. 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 Gbogbo agbára tó ní òun ó jọ owó. Every power that say they're going to naked you. Gbọ́, Ọlọ́run yóò daṣọ bò Gbogbo agbára tó pé àwọn á fi ọ́ sí ìhòòhò ayé. Ṣùgbọ́n Olúwa sọ pé òun á wá daṣọ bò ẹ́ o. Ayé ò ní rí ọ já sí ìhòòhò. Enemy will not naked your life. O ò ní já sí ìhòòhò. Ọ̀run ó daṣọ àṣírí bò ọ́. Ọ̀run yóò daṣọ àṣírí bò ọ́. Ọlọ́run alààyè yóò daṣọ àṣírí bò ayé ẹ o. Ojú ò ní tí ọ̀tá pèrò rẹ̀ fún ọ pé àwọn á tú ẹ sí ìhòòhò ṣáà ni òun naked you. But Ọlọ́run sọ pé no, wọn ní rí ṣe, òun ó daṣọ ògo bò ọ́. Lórúkọ Jésù, mo ní kó rí bẹ́ẹ̀. Let it be unto you. Let your life full of testimony. Ayé yín kó kún fún ẹ̀rí ohun rere. Ah! Látòní lọ, lórúkọ Jésù. Ayé yín kó kún fún ẹ̀rí ohun rere. Let your life be full of great testimony. And let the name of Jehovah God be glorified. In Jesus' name, our King, we pray. Amen. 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 Thank you. The water is covered and the water is blessed. And you also, you are blessed in Jesus' name. So see you by 11 on Zoom. On Zoom, not Facebook, not YouTube, not Twitter. On Zoom, on Showers of Blessing, and on the phone line. On Zoom. And tomorrow, the same thing we start. Maybe tomorrow morning. First day I probably just to, but later on I'm back to Zoom. It's more easy. Maybe the first prayer in the 6 o'clock in the morning, I'll do it. General one. And later on I'm back to Zoom. And maybe when on in the when maybe from 10 now the service will at church by then, so I can begin to live it a little bit. God bless you. Bye.